Ṣe ògiri lé, kìí ṣe ògiri lé gẹ́gẹ́ bí ẹ̀ lòun ní. Ìtumọ̀ ẹni pé látún sí bí wọ́n fi ilẹ̀ áìbì tọ́lá òun ní kìí ṣe ilẹ̀ Ọlọ́run ọba gbogbo ilẹ̀ tá ń bẹsẹ̀ rí kí ń wí. Èyí tí ń bẹ lórí ilẹ̀ lọ́lọ́ ni ẹ má ṣe bàjẹ́ síra yín bẹ̀.
بعد إصلاحها.
Torí pé bẹ́ẹ̀ bá ń para yín, ẹ máa ba ìgbésí ayé àwọn èèyàn jẹ́, ẹ sì tún máa balẹ̀ náà jẹ́.
وادعوه خوفا وطمعا.
Ọlọ́run bẹ́ẹ̀ bá ti ń sábòsí fún ara yín, yóò máa jábòsí fún ẹ̀yin èèyàn, yóò sì máa jábòsí tí ilẹ̀ tí wọ́n ti torí ẹ̀ ní ẹ̀ máa gbé bẹ̀, yóò máa dàrú, yóò máa bà, yóò máa balẹ̀ náà nínú jẹ́.
إن رحمة الله قريب من المحسنين.
Ìyẹn ní fi ń yé wa pé áyà yìí àti mọ́sì nínú ẹ̀tọ́lọ́run wí àti látúnṣì ìdó fìlà àrùn ìbádá ìsìlẹ̀ àìwọ̀n tá a bá lọ wò túmọ̀ méjèèjì, á rí pé ntọ́lọ́ ń ṣàkólé kan rẹ̀ jù, òun náà ní ká ṣàtúnṣe, ká máa jẹ́ mọ́sílẹ̀, ká jẹ́ni tí ó máa ṣe nǹkan tí ó máa ṣe rere sí inú ìgbésí ayé àwọn èèyàn, ká jẹ́ni tí ó máa túnlẹ̀ ṣe ní ọmọ dùnmọ́ lọ́wọ́ ọba nínú. Torí pé gbogbo àwọn èèyàn tọ́lọ́ ń dá sórí ilẹ̀ ayé yìí, ìjọ tọ́lọ́ ó fi tí ó máa dá bọ̀ wá, àníyàn tọ́lọ́ fi dá wá náà ní pé ká wá túbọ̀ sí, ká dẹ̀ ṣe rere pẹ̀lú ara wa. Bàbá ṣe lágbára mọ́ kíkí Ọlọ́run, káànù Ọlọ́run yẹn kó lè di tí ó kárí. Kọ́dà arúgbó ní orí rẹ̀ náà lọ́wọ́ nínú àyà tààtà nípa àwẹ̀ yìí. Ìwọ tó bá lágbára tó lè bọ́ra rẹ, tó lè bọ́ ẹ̀mí ara rẹ, kìí ṣe pá àárẹ̀ ń ṣe wọ, àwọn tí àárẹ̀ ń ṣe lọ́lọ́run tí wọ́n bá lè gbà rẹ̀ kí wọ́n máa bọ́ èèyàn. Ọlọ́run tí wọ́n náà bá tún wá lówó tí wọ́n lè gbà rẹ̀, tí wọ́n náà bá tún lè bọ́ èèyàn fún àwẹ̀ tó ń gbà, mọ́ńtà tó wà fọ́nrán fọwọ́ tó yẹ tó bá tún lè ṣe rẹ̀, ó tún lè lọ́dọ̀ èmi Ọlọ́run ọba.
وأن تصوموا خير لكم إن كنتم تعلمون.
Àṣẹ́ta bá lè máa ṣe ń tọ́lọ̀ ọba fẹ́ ká ṣe èyí, òun ló fi dùn mọ́ Ọlọ́run ọba nínú jù. Nínú àwọn àníyàn Ọlọ́run, èrò Ọlọ́run tó fi dá orílẹ̀ yóò jọ máa ṣe lórí wa. Ipe ní ká máa ṣe rere fẹ́ẹ̀yàn, ká máa wá rọrùn fẹ́ẹ̀yàn, ká máa wá ilẹ̀ síwájú fẹ́ẹ̀yàn. Tá a bá ń ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀dá tí máa ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ó nífẹ̀ẹ́ rẹ̀ ju ẹ̀dá tó wù yóò ṣe bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀dá rẹ̀ lọ. Lójú ọmọ pariwo pé inna rahmatallahi.
قريب من المحسنين.
Nínú tó pẹ̀lú abẹ́ àyà kan bẹ inú Suratu Ali Imran, àyà kan tó ń bẹ inú Suratul Hadid. Ọlọ́run sọ àyà méjèèjì, ó gbé wá fún wa, àwa kà, àwa túmọ̀ rẹ̀, àwa yẹnà náà àwọn kankan mẹ́. Ọlọ́ni wá sáré ila magfiratin min rabbikum.
وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
الذين ينفقون في السراء والضراء.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله.
أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله.
ولم يصروا على
ما فعلوا وهم يعلمون.
Àyà yìí ní Suratu Ali Imran. Ọlọ́ni wa sáré ila magfiratin min rabbikum. Ọlọ́lẹ́yìn èèyàn, ẹ ṣe ojú kòkòrò, ẹ ṣe alápá ń tètè, ẹ yára, ẹ ṣe kíákíá, ila magfiratin min rabbikum. Lọ síbi tí ó mú yín ní àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba yín.
وجنة عرضها السماوات والأرض.
Ọlọ́run ní ẹ̀sìn ṣojú kòkòrò, ẹ yára lọ síbi tí ó mú ní àlùjánnà Ọlọ́run ọba yín. Èyí tó ṣe pé Ẹ̀bù àlìjẹ́nà náà, ìyẹn ni pé lẹ́ǹtì ẹ̀ tá a bá fẹ́ wọ̀n, arduha samawati wal ard. Ọlọ́run tẹ́ bá fẹ́ wọn àlìjẹ́nà tó ní pèsè kalẹ̀ fún àwọn tí mò ń sọ yìí, tá a bá mú sánmà bó ṣe fẹ̀ tó, sánmà méjèèje, ilẹ̀ méjèèje bó ṣe fẹ̀ tó, tàwa gbé sẹ́gbẹ̀ ara wọn, nígbà tá a gbé tébù yìí, ká tún wá gbé tébù ní tó tó gùn, ká tún gbé sẹ́gbẹ̀ rẹ̀. Ọlọ́run ní ẹ̀bù àlìjẹ́nà tó ní sọ yìí bó ṣe fẹ̀ tó nìyẹn. Ọlọ́run ní Ọlọ́run ọba, mo ti pa lẹ́sẹ̀ kalẹ̀ fún obìnrin tí ń páyọ̀ Ọlọ́run ọba, tí ń bẹ̀rù Ọlọ́run ọba.
الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين.
الذين ينفقون في السراء والضراء.
Ọlọ́run wá fẹ́ ṣàlàyé àwọn èèyàn tí wọ́n jẹ́ àwọn tí wọ́n lọ tán sálìjẹ́nà Ọlọ́run ọba. Tí àwọn pálìjẹ́nà ló ti ròyìn yìí, bó ṣe tóbi tó ló ti ròyìn rẹ̀ yìí. Ọwọ́ fẹ́ sọ pé àwọn àwo lòun pa lẹ́sẹ̀ kalẹ̀ fún láwọn tí wọ́n bẹ̀rù èèyàn Ọlọ́run ọba ni. Àwọn àwo ni wọ́n bẹ̀rù Ọlọ́run ọba?
في السراء.
Alladhina yunfiquna fi sarra'i wa dharra'i. Àwọn tí ó máa ń ná inú nǹkan tọ́lọ̀ fún wọn. Ọlọ́run sọ pé alladhina yunfiquna amwalahum. Kìí sọ̀rọ̀ owó lọ́lọ́run sọ.
الذين ينفقون في السراء والضراء.
Ọlọ́run ní gbogbo àwọn tí wọ́n mọ̀ ní tó ní Ọlọ́run fún wọn.
والكاظمين
Fi sarra'i wa dharra'i. Nígbà tára bá rọ̀ wọ́n àti ìgbà tára bá ní wọ́n, ẹni tó nínú mímọ̀ kéwú tí ń kọ́yàn kéwú gbà tára bẹ̀ àtìgbà tára ní, ẹni tó mímọ̀ tìwé tí ń kọ́yàn nígbà tára ní àtìgbà tára bẹ̀, ẹni tó mímọ̀ ìkọ́ṣẹ́ ọwọ́ tí ń kọ́ àwọn èèyàn nígbà tára ní àtìgbà tára bẹ̀, gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ bí ẹni tí ń tún mọ́tò ṣe, ẹni tí ń kọ́lé, ẹni tí ń ṣe bíríkìlà, ẹni tí ń ṣe káfíńtà, gbogbo ìránṣẹ́ tó bá ń ṣe, ó ń ṣe fi sàrà
والضراء.
ìgbà tára ní àti ìgbà tára dè ọ́ bákan náà wọ́n ṣe ń bẹ tó hùwà, wọ́n ń bẹ léèyàn rí ìtọ́lọ́run sọnù.
والكاظمين الغيظ.
Kápò lọ́dún káfí ní ilẹ̀ ògbéǹsọ̀. Àwọn tí wọ́n ní ìtọ́lá ń mú wọn èyí tọ́lọ́run ní gbogbo wa pátá bọ́wọ́ bá ṣẹlẹ̀, a máa bújọba, ìjọba ọ̀dá, ìjọba ọ̀dá, lóòótọ́ àgbà pé àwọn náà níbi tí wọ́n kù sí. A máa wo èèyàn náà jẹ́ ká sọ ti tara wa náà, kọ́mọ̀ ìjọba ìjọba nìkan là ń sọ. Gbogbo ìwọ tó ń ṣiṣẹ́ ọwọ́ bá ẹgbẹ́ tó bá gbéṣẹ́ wá fún ọ, àníyàn rẹ ni wọ́n ti gbéṣẹ́ ọwọ́ yẹn gbé wá fún ọ ní pé ní tó gbogbo bùkátà tí ń bẹ lọ́dọ̀ rẹ, ibi tọ́lọ́run tí ló bí ìyá rẹ̀ lóde yìí, má ṣe bẹ́ẹ̀. Tó bá fẹ́ bí àgbo bùkátà tiẹ̀ lára ẹni tí ó gbéṣẹ́ wá fún ọ lẹ́ẹ̀kan náà, ó kó bá gbèsè ayé tiẹ̀ yẹn. Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀.
الذين ينفقون في السراء والضراء.
Alladhina yunfiquna fi sarra'i wa dharra'i. Ó lọ́la sí ń lọ́wọ́, ìwọ tó ń ṣiṣẹ́ ọwọ́, ìwọ tó jẹ́ àfáà náà téèyàn ti dọ́dọ̀ rẹ tó bá ìrànlọ́wọ́ wá, àbọ̀rọ̀ rẹ̀ lójútọ́ wá bọ̀ pé àfẹ́ ìgbà mi, ìwọ náà ti wá pé yes, Ọlọ́run ti mú orí rẹ̀ lé mi lọ́wọ́ ni. Gbogbo bùkátà tiẹ̀ náà ó ti wá pé lọ́rùn pé àà Àbíkẹ́ ṣe nǹkan báyìí o, Àbíkẹ́ ṣe nǹkan báyìí o. Ó bá ipá ń ṣe òótọ́ nídìí gbogbo nǹkan tó ń kálukú wá ń ṣe ni. Ká tó dọ́dọ̀ Ọlọ́run gan, àwọn fúnra wa náà á ti mọ̀ pé ìwà táwọn yìí ìwà téèyàn fi rí ọ̀nà Ọlọ́run ni. Àmẹ́yìn tó pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àfáà táwọn èèyàn bá lọ náà, wọ́n tún dákún ṣòro téèyàn kan gbé wá bá wọn ni. Kì í wá sáàfáà nìkan bọ́jọ́ akẹ́kọ̀ọ́ nílé ìwé tó jẹ́ lẹ́kítọ́rà. Ìwọ náà máa ṣe nígbà tára bá gbọ̀ ọ́, àtìgbà tára bá ní wọ́n, wọ́n máa ní dandan àtìgbà tára ṣiṣẹ́ ọwọ́. Ìwọ tó jẹ́ àfáà náà téèyàn ti dọ́dọ̀ rẹ tó bá ìrànlọ́wọ́ wá, àbọ̀rọ̀ rẹ̀ lójútọ́ wá bọ̀ pé àfẹ́ ìgbà mi. Ìwọ náà ti wá pé yes, Ọlọ́run ti mú orí rẹ̀ lé mi lọ́wọ́ ni. Gbogbo bùkátà tiẹ̀ náà ó ti wá pé lọ́rùn pé àà Àbíkẹ́ ṣe nǹkan báyìí o, Àbíkẹ́ ṣe nǹkan báyìí o. Ó bá ipá ń ṣe òótọ́ nídìí gbogbo nǹkan tó ń kálukú wá ń ṣe ni. Ká tó dọ́dọ̀ Ọlọ́run gan, àwọn fúnra wa náà á ti mọ̀ pé ìwà táwọn yìí ìwà téèyàn fi rí ọ̀nà Ọlọ́run ni. Àmẹ́yìn tó pọ̀ jù nínú ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ̀ àfáà táwọn èèyàn bá lọ náà, Wọ́n tún dákún ṣòro téèyàn kan gbé wá bá wọn ni. Kì í wá sáàfá nìkan bọ́jọ́ akẹ́kọ̀ọ́ nílé ìwé tó jẹ́ lẹ́kṣọ́rà. Ìwọ́n náà máa ṣe rere nígbà tára bá gbọ̀ ọ́, àtìgbà tára bá ní wọ́n mọ́ mọ́ ní dandan àtìgbà táwọn ọmọ ilé ìwé bá mú wá kó tó bí ọ̀rọ̀ owó lójútù, kó tó bí wọ́n páàsì. Ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́, ó ṣe rere. Ẹni tí ń ṣòwò, ó ṣe rere. Ẹni tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ kéwú, ó ṣe rere. Ẹni tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ìwé, ó ṣe rere. Alladhina
ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس
والله يحب المحسنين.
Alladhina yunfiquna fis-sarra'i wad-dharra'i, ìyẹn jẹ́ ọ̀kan. Wal-kazimina al-ghayza, àwọn tí máa ń gbé ìbínú mì tí wọ́n bá rí tó bí wọn nú, tí wọ́n bínú yẹ́yẹ́. Ànábì ní bọ́ bá rí nǹkan tó bí ọnú tọ̀ bá mọ́ tó sì mọ́, tọ́bá ẹ lórí ìdèkú lọ́wà. Ànábì ní dìde fún mi tọ́wà wọn.
Sallallahu alaihi wasallam.
Dìde kọ́ kọ́kọ́ rìn lọ sọ́nà nìkan, torí pé tọ́ bá awwalu gádọ́bì jùnúnú wa akíní onádàm. Tọ́ bá ní kó sọ̀rọ̀ àbí kó hùwà kan mẹ́, wèrè ìwà wèrè lóru, tó bá sì dìgbẹ̀yìn rẹ̀, ó padà kábàámọ̀ ni. Tó bá pé nìdó lọ wà tó rí tó bí ẹnu Ànábì ní rìn lọ, rìn kú ń bẹ̀ yẹn. Tó bá yẹ pé rírìn náà lọ wà tí nǹkan bínú bá ṣẹlẹ̀ sí ẹ, Ànábì tó fi solúsàn lẹ̀ pé kọ́lé ìrìn lọ sàlùwàlá, tó bá rí pé ń bí ọ tọ́ ọmọ tó ṣe mọ́, dídé kọ́ lọ gbági, bọ́ọ̀rágì lọ sẹ́nu táàpù lọ sàlùwàlá mẹ́.
والكاظمين الغيظ.
Àwọn ẹni kejì nìyẹn lọ́dọ̀ Ọlọ́run ọba, àwọn tí wọ́n ń lé ntọ́lá ń bọ̀ wọn ní kọ̀rọ̀ ní gbangba, nígbàtàrà rẹ̀ bọ̀ wọ́n àtìgbàtàrà ni wọ́n. Wal-kadhimina al-ghayz, àwọn tí máa ń gbé ìbínú tínú bá bí wọn tányányá. Ànábì ní laysa shadidu man ghalaba an-nasa, innama shadidu man ghalaba nafsahu. Ànábì ní kìí ṣe alágbára lèèyàn tó bá gbá ẹgbẹ́ rẹ̀ mú tínú bí tó lù ṣe léṣe, ó ṣe léṣe ọlá mọ́lẹ̀ bí ẹ̀márùn bí ẹ̀mẹ́wàá, ó lù fọ́ lẹ́nu, ó lù dákú. Ànábì ní ìsalágbára, ìsalágbára, aláìlérò ní ọ́, ọmọ yẹ̀yẹ́ ní ọ́, wèrè ní ọ́.
ليس
Innama shadidu
من غلب نفسه.
عند الغضب.
Ànábì lẹ́ni tá a lè pè ní alágbára, òun lẹni tó já sí pé ní nígbà tó rí nǹkan tí ó bí yẹ́yẹ́ tó yẹ kó bínú sí, ó wá ṣe sùúrù, ó wá dákẹ́, wọ́n ń wò sùn, kìí sì tún wúṣe wíwò sùn pé ní sàn kankan fún ọ, àmọ́ wàláhì òun ọba tiẹ̀ jẹ́ yẹ́yẹ́ ni. Ọba tún ba tiẹ̀ jẹ́ yẹn náà, wọ́n náà ti bá tara rẹ̀ jẹ́, o ti kó sínú àwọn tó ń ba orí Ọlọ́run ọba jẹ́ tọ́lọ̀ ní ẹ má borí orí jẹ́. Wọ́n kó bí ní
الغيظ والعافين عن الناس.
ẹ̀hẹ́n. Wal-'afina 'anin nas. Ọlọ́run gbogbo ẹni tó bá gbé bínú mì, orígun nǹkan tó nìyẹn, àmọ́ ó gbé bínú yẹn mì ní ọpadà lọ sa burúkú mi ìwé lẹ́yìn. Èyàn ń wà tó kù díẹ̀ káàtó sí ọ, ọwá dákẹ́ owó náà, iṣẹ́ kan ló sì wá wá sọ́dọ̀ yìí, ọwá lọ bọ́gà ẹ̀gbá ẹni yẹn mọ́ máa rí o, kìí ṣèyàn dáadáa, ẹ má gbà síṣẹ́ o, ọlọ́ba tí ẹ̀jẹ̀ lẹ́yìn, ọlọ́ni mọ́ síbẹ̀. Wal
عن الناس.
'afina 'anin nas lẹ́ni kẹta, àwọn tí máa mójú kò fẹ́ yẹn nígbà tí wọ́n bá sá ìdá sí wọn, ibùkún tó ṣe gan, wọ́n ti ní tó àwọn tí gbogbo ẹlẹ̀ fọ́lọ́wọ́ ọba. Nínú nǹkan tí wọ́n máa ń pariwo nínú àwọn ẹ̀kọ́ mímọ̀, nínú àwọn ẹ̀sìn kan, àbí nínú àwọn inú ilé kan nínú àwọn àpín kan nù. Yípe ní gbogbo ẹni tó bá ti wà nínú ilé náà, gbogbo téèyàn bá ṣe fún, ó gbọ́dọ̀ mọ̀ pé ẹni tó ṣe fún ìyẹn náà ara àwọn náà ni, àmọ́ máa ń wí lẹ́nu nínú ilé ṣe ń sẹ́wọ̀n tó bá ti délẹ̀. Wal 'afina 'anin nas. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ti jẹ́ pé náà ìyá kí àwọn èèyàn tó bá sáìdá sí wọ́n.
والله يحب المحسنين.
Ọlọ́run ní wallahu yuhibbul muhsinin. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lọ́lọ́run papọ̀ ló pè ní muhsinina. Àwọn tó yẹ pé wọ́n máa ná tí wọ́n bá ní lágbára nígbà tára bá ní wọ́n àtìgbà tára bá rọ̀ wọ́n. Wal kadhimina al-ghayza, àwọn tí máa ń gbé nínú rẹ̀. Wal 'afina 'anin nas, àtàwọn tí máa ń yá fíyàn tí máa mójú kò fáwọn èèyàn.
والله يحب المحسنين.
Ọlọ́run láwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, èmi Ọlọ́run mo nífẹ̀ẹ́ sí gbogbo wọn. Gbogbo ní tẹ́ẹ̀ bá ti rí téèyàn bá ń túnlẹ̀ ṣe, èèyàn ń ṣe dáadáa, èèyàn ń hùwà rẹ̀, èèyàn ń sọ nǹkan tó dáa, ẹ máa gbọ́ tọ́lọ́run máa sọ pé òun nífẹ̀ẹ́ wọn ni. Wọ́n
الله يحب المحسنين.
Ọ̀rọ̀ Ọlọ́run lélẹ́yìn, Ọlọ́run ní gbogbo àwọn tí ń bá máa ń ṣe bẹ́ẹ̀ tí máa ń ṣe, èmi Ọlọ́run mo nífẹ̀ẹ́ sí gbogbo wọn dáadáa. Àlìjẹ́nà tọ́lọ́run tó ròyìn nípa àwọn tí wọ́n fẹ́ràn Ọlọ́run, tọ́lọ́run lóhun pa lẹ́sẹ̀ kalẹ̀ ẹ̀bú rẹ̀ ó ṣe déédéé sánmà àti ilẹ̀, òun lélẹ́yìí. Ọwọ́já tó gbọ́ mi, Ọlọ́run tó sọ mí nínú Suratul Hadid, oníṣàbíkún ila magfiratin min rabbikum.
وجنة عرضها كعرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسله ذلك فضل الله يؤتيه من يشاء والله ذو الفضل العظيم.
Oníṣàbíkún ila magfiratin min rabbikum. Sẹ́rí pé lọ́rùn ó ní wà sáàrẹ̀ ọ̀rún ẹ̀yára àwọn olórí mẹ́ ibi iná wà sáàbì kún bígbà tẹ́yẹ̀ fẹ́ ṣe mùsábákọ̀, tẹ́yẹ̀ fẹ́ gba ilé, ó ní kí ni?
إلى مغفرة من ربكم.
Ọlọ́run ẹ múra, ẹsẹ alápá ń tètè, èmi ní gbájú rẹ, ìwọ lọ gbájú mi, ẹsẹ lẹ́ni tó mú nílé àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba yín.
وجنة عرضها كعرض السماء والأرض أعدت للذين آمنوا بالله ورسله.
Ìgbà tó bá rí lọ́rùn, oníṣẹ́ẹ̀lì fún sàrẹ̀ òun lọ́mọdé àti rabbikum wa jannatin arduha ka'ardi as-sama'i wal ardi.
وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
Ẹ̀rí ìkọ̀rọ̀ àwọn nígbà tó bá rí lọ́rùn, ó ní wa jannatin arduha as-samawatu wal ardu, fífẹ̀ rẹ̀ ó gbèsè déédé as-samawatu, àwọn sánmà méjèèjì. Ìrùpa kíyèsí bẹ̀rẹ̀ ọbẹ̀ rí lọ́rùn, ó ní arduha as-samawatu wal ardu, ó ní sánmà méjèèjì tàbí kún ilẹ̀, sánmà àlìjẹ́nà tí mo rọrùn ọfẹ́ tó bẹ́yẹ. Ìgbà tó bẹ́ rí rí, ó ní wa jannatin arduha ka ardi samai wal ardi, ó pẹ́ tọ̀hún yẹn ní samawatu, ń jẹ́ pa sánmà méjèèjì. Àmẹ́lẹ̀ yìí sí ó ní ka ardi samai wal ardi, ń jẹ́ pé ilẹ̀ ẹyọ ọ̀kan àti sánmà ẹyọ ọ̀kan ní ẹ̀bù eléyìí tó fẹ́ nìṣó.
أعدت للذين آمنوا بالله ورسله.
Ọlọ́run lẹ́lẹ́yìn náà ti pa lẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo àwọn tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run ọba, tí wọ́n sì nígbàgbọ́ sí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run ọba.
ذلك فضل الله يؤتيه من يشاء.
Ọlọ́run lẹ́lẹ́yìn náà, ọlá ń lè ní Ọlọ́run ọba ni o, tó yẹ pé mi àmọ́ fẹ́ ni tèmi Ọlọ́run ọba bá fẹ́.
والله ذو الفضل العظيم.
Ọlọ́run ní èmi Ọlọ́run ọba mo ní ọlá tó tún jù bẹ́ẹ̀ lọ, tó tóbi jù bẹ́ẹ̀ lọ, mo ní lọ́dọ̀. Ìyẹn ni pé eléyìí ìgbàgbọ́ lásán lọ́lọ́run fi ń ròyìn pé bẹ́ẹ̀ bá nígbàgbọ́, gbogbo tí ń jẹ́ra ìgbàgbọ́, ká nígbàgbọ́ sọ́lọ́run àtòjíṣẹ́, ká máa kírun déédéé, ká máa gbààwẹ̀, ká yọ sàká, ká sì lọ sí hajj. Gbogbo ọ̀ràn ìgbàgbọ́ márààrún ó ti pé síbẹ̀ yẹn. Gbogbo ẹni tó wáyé pé ìgbàgbọ́ ló gbé sẹ́wọ̀n pé lọ́dọ̀ wa nínú Islam, a ní maqamatul Islam, a ní maqamatul iman, àwọn ní maqamatul ihsan. So definitely ẹni tó wáyé pé maqama tí ẹ̀ kọjá ìgbàgbọ́, ó ṣe Islam, ó sì jẹ́ mùmínì, ọdọ̀ ẹgbẹ́ ń gbé lọ́nà tí ó gbà tó yíwa dáadáa. Ayé eléyìí ròyìn àlùjánnà tọ́lọ́run tó pa lẹ́sẹ̀ kalẹ̀ fún gbogbo ẹni tó wáyé pé mùsùlùmí òdodo àbí mùmínì òdodo ni ọ́. Àlìjẹ́nà tí wọ́n yán wọ̀nù.